Channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ẹ dákun, oúnjẹ tí wọ́n. Èmi ló kàn don turn ebi ló kàn. Yorubas are screaming. Hausas are crying. My Igbo brothers are saying, no blame them. Igbos have been discriminated. Even food don turn to gold in Nigeria. Kidnapping, lucrative business in Nigeria. Imagine say na your grandchildren wey dem kidnap. By now, your soldiers for don scatter Nigeria. How come a man won't get money for ransom when they kidnap him, his wife and his children? After everything, na kill they go kill them. See as naira dey fall against dollar. Èmi ló kàn don turn to ebi ló kàn. And you say make we sacrifice for Nigeria. 7 billion to renovate your residence. 15 billion for your traveling allowance. That's not for you and your only vice president. 40 billion for Aso Rock maintenance. 5 billion for food and refreshment. Hundred of millions for dogs and animals. Meanwhile, hunger dey kill Nigerians. Wetin Nigerians do to warrant this treatment? Even garri, dem no fit afford for the family. Tinubu government blame Buhari. Buhari government blame Jonathan. Hunger dey, people dey die. This one don pass jaga jaga. Oh. Èmi ló kàn, ó ti di èmi ló kàn. Bàbá, èmi ló kàn, ẹ dákun, ebi ń pa wá. Èmi ló kàn, ó ti di èmi ló kàn. Bàbá, èmi ló kàn, ẹ dákun, oúnjẹ tí wọ́n. Tinubu was APC party leader during Mr. Buhari Jaga Jaga government. Why didn't you help Buhari to solve the problem? Debt under Buhari, 77 trillion. No proof of any positive transformation. Unborn children na im go pay for this evil. You know say Buhari was incompetent, but you still bring am to destroy Nigeria. Paddy party government, now you are the president. Since Buhari don destroy Nigeria, I hope say you go fit bring am to judgment. Emefiele printed 23 trillion within 8 years under Buhari government. $6 million for election observers. They say somebody forged Buhari signature. Na lie, Buhari signed that document, period. Where our refineries wey una promise to fix? Abi na Dangote refineries we go dey depend on? How much una don make from removal of subsidies since una don dey sell fuel for 600 per litre? People dey sell their properties to feed their families. Meanwhile, you and your cronies dey buy more properties. Shout out to Labour chairman, una well done. If the government say dem no fit pay 65K, then make dem pay senator and rep 65K. Make all of us dey enjoy the suffering and smiling. What you give is what you deserve. Ojoro no dey. Free Nnamdi Kanu. Shout out to Very Black Dark Man. Wey our daddy, Pastor Adeboye. During Goodluck Jonathan, your voice was so loud. You even vow to stage a 1 million march. Hunger and hardship under Tinubu government. You say Nigeria get spiritual problem. Baba, we need your 1 million disciples to protest against President Tinubu government. Just the way you protest against President Jonathan. Daddy, abi leg don dey pain your disciples? Fact, this na very big hypocrisy. It's time for you to speak the truth to power because hunger wan kill Nigerians. Tinubu government blame Buhari. Buhari government blame Jonathan. Hunger dey, people dey die. This one don pass jaga jaga. Oh.
Protests often lead to violence and destruction of property, which can exacerbate the already difficult situation. He appealed to Nigerians to work together to find solution to the country's problem through peaceful dialogue.
Currently endowed in many Nigerians. However, we believe that engaging in peaceful dialogue with the government is more constructive and safer approach to this critical junction. Past protests have shown that well-intended demonstrations can be hijacked by elements with ulterior motives, leading to undesirable outcome and insecurity challenges. To this end, we propose that the government initiate a series of dialogues with youth leaders between now and the 10th of August 2024.
Speaking, Barrister Oladotun Hassan, president of the Yoruba Council Worldwide, urged youth to seek ways to end the looming hard times facing the country, emphasizing the need for collective action to address the nation's challenges.
We are quite sure that the workings of Mr. President to heal this will take a little bit of time. He has pleaded. Definitely is a listening president. We have never had it so good than now. The president having met with NLC, increasing the wages from 30,000 naira to 70,000 naira. It calls for us to equally listen for a president who has opened his door wide open to the student and youth through the invention of 110 billion Youth Intervention Fund. The loan policies are there. The local government autonomy are there. We can begin to lay our hands on count with our teeth his achievement within the last 11 months. Why can't we appreciate the Southeast Development Commission? These are proactive steps in bringing governance to the grassroots. We don't need protest. All we need is dialogue. All we need is for us to chart our demands.
On her part, Hajia Fatima Usman, representing the North Youth, called for calm and understanding, urging citizens to give the government space to address their concerns. She emphasized that peaceful dialogue is essential for achieving the desired outcomes.
As expressed by the president, we are joining hands to appeal to mostly Nigerian northern youths and Nigerian youth as a whole to please drop all arms and ammunitions. Protests always result into wars. And at this time, the North is already suffering from banditry, terrorism, you know. I am pleading with the youths, particularly the core North, we should please bear with the president and give the president a little time. As this body represents the Nigerian youth, we will work hard with the government and see through.
The conference presented a list of demands to the government, including immediate solution to the hardship faced by citizens, reviving the nation's refineries, supporting agriculture, and reducing the cost of governance. They expressed hope that through collective effort, Nigeria can overcome its current difficult and build a brighter future. For ASO Television News, Alex Dickes reporting.
Now, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo ti rò pé Close Your Mouth program ni màá ṣe lénìí kan tẹ́lẹ̀. Kò sí ọ̀bọ ní Ìdànrè mọ́. Now, nígbà tí EndSARS tó ṣẹlẹ̀, àwọn people yìí rò wípé kò ní sí nǹkan tó tún jẹ́ protest mọ́ láéláé. Èmi ò support protest because protest Nàìjíríà kò ń bí ọmọ rẹ̀. Mo ṣì ń gbé mi wá o, èyí tí UN, ti US, ti USA, àwọn èèyàn wa ẹ bó ṣe ṣẹlẹ̀ yìí, kò ń ṣe pé àwọn UN gangan àwọn máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. God bless our sister and our brothers tó lọ attend ní UN or ní US or ní whatever tó bá jẹ́ nínú US area or zone or state tó bá jẹ́. A kí wọn o. Kudos to you, my brother and my sister. We appreciate you. God bless you. Torí pé kí ni, àwọn kan wọ́n believe wípé torí pé ó jẹ́ Yorùbá ló wà ńbẹ̀, Yorùbá gan lọ́tá Yorùbá. Ṣé bó ṣe rí gangan gangan nìyẹn? Èmi personally, nǹkan tó ń dùn èmi personally ńbẹ̀ ni wípé ẹ̀yin people yẹn dẹ̀ ń ṣe ẹ fi hàn wá lójú àì. Ẹ máa kọ́kọ́ gbọ́ orin tí wọ́n kọ lọ lẹ́ẹ̀kan yẹn, tí bọ̀bọ́ yẹn tó kọ lọ lẹ́ẹ̀kan. Ẹ increase nǹkan fún ara yín. Èyí the other guy tó lóun Yorùbá whatever tá play tó ń sìn, Òdú ṣe kinní kan, báwo ló ṣe tó ń sọ̀rọ̀ tó ń sìn wípé ó yẹ kán appreciate tán fún wọn ní ₦70,000, wọ́n increase salary sí ₦70,000. Just imagine, ₦70,000 kò wọ, kò tówó one hour, one hour, one oye tẹ́lòmíì máa gbà, kò tówó a day. Ẹ jẹ́ kí n pè ní a day, a day, a day, owó a day tí iṣẹ́ wo ló ṣe kinní jù náà?
Iṣẹ́ wo la máa ló ṣe kinní jù ní kódà gan ní Ghana gan pàápàá gan? Ẹ má tiẹ̀ já sọ ìlú òyìnbó, torí ẹlòmíì gan tó ń ṣe cleaner nílùú òyìnbó gan, ẹ tó bá ṣiṣẹ́ níbi tó jẹ́ pé ó standard tó wà pa gan, because àwọn nọ́ọ̀sì míì gan kò gba owó tó nǹkan tí cleaner míì ń gbà. Ẹ sọ fún mi, ṣé cleaner tó bá ń bá governor ṣiṣẹ́ nílùú òyìnbó yìí, the same, ó máa ní nǹkan kan tó máa. Ẹ wá sọ fún mi, ká wá sọ oye tí ẹni tó jẹ́ pé ó ń ṣiṣẹ́, how many hours ní Nàìjíríà náà máa ṣe? Ṣé 5 hours ni? Ṣé 7 hours ni? Lẹ́yìn gbogbo yẹn, ó máa jẹ́ 70,000, not per day, per month. Tẹ́lẹ̀ ìwá jáde tó yẹ tó ní ó yẹ kán appreciate. Protest ò kí ń bímọ re bọ̀ níbi tán bá dé, níbi tán bá dé, àwọn dà, àwọn bàbá láriwo dà, àwọn bàbá tó ń gbé ọfọ̀, tó ń gbé kinní sẹ́nu kákàkiri, tó ń ṣe pé dà. At last, at the end of the day, ìyẹn lè máa fi mọ̀ pé aláwọn ìwọ tó bá lè deal pẹ̀lú ọmọ ọ̀sìn yìí, má bí ọmọ ọ̀sìn yìí. Ìwọ tó bá lè deal, tó lè deal pẹ̀lú ìyàwó òsìn, má fẹ́ ìyàwó òsìn yìí, torí àwa ìyàwó òsìn yìí, orí ti sán láti inú ni. Ìwọ tó bá tẹ̀lé fẹ́ ọkọ ọ̀sìn yìí, ọkọ ìwòyí là ń sọ, má kújà mọ̀ràn fọ́kọ, má bí ọmọ ọ̀sìn tó bá lè tọ́ ọmọ ọ̀sìn. Bí ilé ayé ṣe rí nìyẹn. That is gone are the days, gone are the days. Ẹ wá gbé nǹkan kan jáde, ẹ wá fi ń ṣe èpè. Ah, èpè ti padà sórí elépè. Ẹni tó bá di eru lérú ń tọ̀ bìkan. Tó bá jẹ́ pé lótìtọ́ àtòdodo àwọn ọ̀hún jáde ni la máa sọ pé pé yín ṣiṣẹ́. Èpè yín ò ṣiṣẹ́, because àwọn mọ́làmú wà ń bẹ̀, àwọn Boko Haram wà ń bẹ̀, àwọn ìjọba igangan wà ń bẹ̀. Kò yẹ yín sìn. Ẹ̀yin nìkan kọ́, torí pé ó ti jẹ́ ọmọ yín ló lọ síbẹ̀ tàbí ọmọ yín ló wà ń bẹ̀. No, èmi ò bọ́ ọmọ wa jà. Buhari, ó yẹ kó máa pààrà kọ́ tó ti pẹ́ tí mo ti máa ń sọ. Emefiele, ó yẹ kán lọ ṣe life imprisonment ló yẹ kán fún Emefiele, ọ kán lọ fi ẹ̀yìn ẹ̀, kán lọ fi ti ògiri, kán lọ fi ti àgbájáde, sorry, pẹ̀lú nǹkan tó bá ọmọ Nàìjíríà tó bá dé, wọ́n fọwọ́ pa lórí ni. Yahaya Bello dá lọ́jọ́ títí òní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lẹ ṣe fún wọn? Ẹ̀yin increase, ẹ fẹ́ lọ renovate ilé fún vice president. Àwọn èèyàn dẹ̀ ń kú, ọmọ school ò rí school lọ. Gbogbo promises tó promise, why tán kọ́kọ́ gbẹ́sẹ̀ lórí, kọ́kọ́ gbégbèsè lórí promise yẹn náà, kó tó di wípé ẹ máa sọ wípé gbogbo nǹkan tẹ̀lé ń ṣe nínú Aso Rock lẹ́ ń kà síta, gbogbo ẹ̀ lẹ́ ń kà síta. Bí first lady bóun náà ṣe ní ọ́fíìsì, bí first daughter bóun náà ṣe ní ọ́fíìsì, bí first son bóun náà ṣe ní ọ́fíìsì, tẹ́ wá sọ di property, tẹ́ wá sọ di family property yín. Ẹ wá ní kán má sọ̀rọ̀ wípé Yorùbá ni, Yorùbá ni. Ara ń kan everybody. Àwọn tó wà nílùú òyìnbó, máa gbé wọn wá fún yín now. Nigeria tire of bad leaders, bad leaders. Tó kọ sílẹ̀ ní àwọn bad leaders, bad leaders. Ẹgbẹ́ ẹyọ subsidy kúrò nínú owó, ẹ dá padà. Tó bá jẹ́ òun ni, àpò yín ló ń lọ, kò ní ìtumọ̀. Ẹ wá ní kó dúró. Ọ̀jájá ní pé wọ́n ní ẹ dúró o, kẹ́ ẹ dìbò, kẹ́ ẹ fi ẹ bá máa vote, òun ní kẹ́ fi lé ẹni tẹ́ ẹ bá fẹ́ kúrò. Ẹ gbọ́dọ̀ sọ tẹnu yín jáde. Tó bá máa jẹ́ ibi tó ti máa ń gbọ́ sí ènìyàn ni, táwọn náà ò fẹ́ ṣe bí bàbá boko, ṣé president fúnra rẹ̀ ò ní bọ́dà láti lè wá address àwọn tó làwọn fẹ́ lọ? Ó jẹ́ fún wa ní 3 months, ẹ fún wa ní 6 months, àwọn àkànṣe sí. Ẹ pe àwọn lọ́balọ́ba, ẹ pe àwọn oníjòyè níjòyè, ẹ pe àwọn pastors, ẹ pe àwọn babaláriwo, wọ́n wá pàdé, wọ́n kàn pariwo káàkiri ayé. Yes, ẹ pè wọ́n fún wọn ní envelope. Ẹ wá sọ wípé at the end of the day, wọn ò ní jáde 3 months. Èèyàn support protest, kò ń ṣe pé bóyá èmi mo, because protest ò kí ń bímọ dáadáa. Ẹ máa rá àwọn nǹkan tá a máa gbé wá sí bọ. Àwọn wo ló fa kinní yìí? Àwọn wo gangan ló fà á? Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ń ṣe l'Amẹ́ríkà.
They die. Some of them die on the road just because they want to leave Nigeria because the suffering is too much. Why do you see that people are suffering? You as a president, people are suffering. They can't even find food to eat. A lot of people are suffering in Nigeria. Go to Nigeria, everybody has become beggars. But the government They have the right to buy private jet.
Yes.
People have the right to buy private jet.
Yes.
When people are suffering, they cannot even eat.
They buy SUVs.
Yes.
They got SUVs for themselves.
They buy They buy
Fáwọn èèyàn.
They build house for Shettima.
$2 billion.
Was he living in the bush? Was Shettima living in the bush? I'm not finished. Was Shettima living in the bush before? Why would they build a house for him when people are hungry? When people are hungry, they hide palliative. They hide palliative from us.
Ah, thank you.
Palliative under the Indomie. These criminals hoard it from us.
During COVID-19.
Nigeria doesn't have
During COVID-19, COVID-19, yes.
Criminal gang.
I wouldn't be here if Nigeria was working.
Criminal gang have held Nigeria hostage.
This is not my country. But Nigeria is not working.
Criminal gang.
You go to school and come finish school, you cannot get a job. You cannot find a job. You come to this country today, you find a job when it's not even your country. Why can't our country be like that?
God bless you.
We don't have road, no good road, no water.
Come on.
You build a house for yourself, you provide road for yourself, you provide NEPA bill, NEPA pole for yourself, You provide wire.
Speak up. Come on. God bless you.
They will just bring bill. All they know is to bring bill. They won't even see the light, oh, but they will bring bill, and you must pay. Why?
Okay, one more thing, my sister. And I'll talk again. Oh, oh no, They
Let him talk. Okay. Yes.
They don't know. They don't know.
You understand? Why all this? See, we were busy people. If Nigeria was working, we would be here. We sacrifice our time to be here, to come and express ourselves. Okay, we plan to have this nationwide protest. You can imagine that before this protest started, they have already said what we cannot come out. Why? Protest is our fundamental right. It's your right to express your feelings. You cannot beat me and tell me not to cry.
Yes.
Or tell me how to cry.
Good job, my sis.
Do you understand? They say we should not protest.
Good job.
They said Agbero talks, Tinubu talks.
Yes.
After us, that's the people back home. That they should not protest.
And they say Oro must come outside.
Gagging them for protesting. Now let me bust the bubble.
Just forget it. Either you like it or not. Àwọn ọmọ ọ̀sìn yìí là ń sọ yìí sẹ́. Kẹ́ ẹ lè mọ̀ wípé orí social media, gbogbo ọ̀rọ̀ àti gbogbo everything yẹn all over náà ti ń gbọ́ gbogbo rubbish tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀rọ̀ all over náà ti ń gbọ́. Àwọn tí Amẹ́ríkà lélẹ̀. Wọ́n lọ dí, ẹ máa gbọ́ àwọn yẹn náà wípé wọn kò kéré. Kí lẹ rò pé ẹ̀ ń sọ? Mo sọ fún yín pé ara ń kan everybody. In short, àwọn tó wà nílùú òyìnbó, ara kan wọ́n ju ẹni tó wà ní Nàìjíríà lọ, torí pé kí ni, àwa là ń forí fàì tó pọ̀ nínú ẹ̀. 80% owó tẹ́lòmíì ṣe, tó bá ti yọ owó ilé, tó ti yọ owó àwọn nǹkan kan, èyí tó máa dà sílé, kó má kẹ́lòmíì máa dáwó sílé ní oṣooṣù, kó tiẹ̀ dúró 5 years, owó yẹn ó máa fi ṣe nǹkan gidi nílùú òyìnbó, or kó fi ṣe ní Nàìjíríà, wípé owó tóun dá yìí o, kóun dá sínú kóló 5 years, òun ò send owó sí èèyàn kankan, kò sí ní ọdún yẹn, ó máa rí nǹkan gidi kan, ó máa rí fi ṣe. Ara ní everybody. Ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Ìlú òyìnbó gan, ó ní aráàlú òyìnbó lára. Ilẹ̀ Nàìjíríà ò ṣe é bínú lọ. Why tí president ò jáde kó tó di pé ó di báyìí? Why tí ò jáde láti lè bá wọn sọ̀rọ̀ ẹ pòkè, mo gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ́, ẹ fún mi ní 3 months, ẹ fún mi ní 6 months. Ó dúró ń pa àwọn bàbá aláriwo, ẹ dúró síbẹ̀, ẹ lọ ń ṣe meeting pẹ̀lú àwọn ọ̀jájá, ẹ dúró síbẹ̀, lọ ń ṣe meeting pẹ̀lú àwọn tẹ fún ní envelope. Oh my God! Aláwọn ọmọ ọ̀sìn yín lẹ̀ ń bá sọ̀rọ̀ sẹ́, àwọn ọmọ ọ̀sìn yín lẹ̀ ń bá sọ̀rọ̀. Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé àwọn people yìí mọ̀ wípé wọ́n ti bàjẹ́, wọ́n níbi tí wọ́n ti gbé dé, wọn ò ní Buhari bàjẹ́, wọ́n níbi tí Buhari ṣiṣẹ́ dé làwọn fẹ́ gbé lọ. Àmọ́ wípé ebi náà máa fi yánka everybody. Ṣe mọ̀ pé nísìnyí, we are not talking about Yorùbá nation now, we are talking about Nigeria, because èmi bí mo ṣe wà, pálí méjì mo ní. I'm still claiming wípé Nàìjíríà ṣáà ní mi, kò ṣáà sí nínú mi tí gbà pálí Yorùbá nation àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ má jẹ́ ká deceive ara wa. This is the fact, 100% fact ni. Èmi náà lẹ́tọ̀ọ́ sí nǹkan yìí, mo ní ẹ̀tọ́ sí láti lè sọ̀rọ̀ ẹ̀tọ́ mi ṣe, torí rọrùn eku ní rọrùn ẹyẹ. Tó bá rọ̀ mí lọ́rùn, tó bá rọ̀ ará ilé mi lọ́rùn, á rọ̀ àwa táwa bíbà. Kí ló tiẹ̀ mú wa gangan sọ̀rọ̀ yìí pé kán pín wa? Kí ló mú wa? Ọgbọ́n ọlọ́gbọ́n la pè, ọlọ́gbọ́n ni kó bá wa digest ẹ̀. Kò ń ṣe àwọn tó máa ní, "Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá support ilé, ó tún dà another 30 years kẹ́ tó rí Yorùbá mi." Ta ló gbàdúrà kí a ní kí Yorùbá kan pín wa, ẹni rí another 30 years ká tó tún rí Yorùbá mi tó máa lọ síbẹ̀? Mo ń gbọ́, mo ń gbé fídíò kan bọ̀ yẹn, lẹ́ máa fi mọ̀ pé Kò lè rojú, kò lè ráyè, èpè kọ́, àfi kán ṣe kí ni, kó ní kálukú kó lọ ńlẹ̀ náà.
Do you know that they eventually came out and what happened? They killed four people today.
Yes.
They killed four, I can show you from my phone. They killed four people today.
Today.
And we told Tinubu, if you kill anybody, What we wanted, what we were asking for is to have a good governance.
he must go.
Are you getting me? Our normal request was give us a good country. Govern us well. But we warned them. We said if you kill anybody, if anybody have any scratch on anybody, change it to Tinubu must go. So right now, it is Tinubu must go. Because how dare you kill people for protesting? Are we not protesting now?
Yes.
Did anybody beat us?
Where?
Do you see the police harm us? But you can't do that in Nigeria.
No.
In your own country. We said no to it. We said no to
Enough is enough.
Very good. Good job. Okay.
Can I talk? Can I talk?
Yes. Yes, sir.
Thank you. Thank you so very much. Thank you for organizing My name is Sindof Endoni.
If you don't mind, sir,
I'm the Chargé d'Affaires of the Permanent Mission.
Okay.
I'm not hiding. This is Ambassador Jida Abubakar. He's the Consul General of Nigeria. We are standing here on our authority to listen to you. But look, I will tell you something. You said when you turn your back, nothing will go anywhere. No information will go anywhere.
Yes.
Do you know that as you are talking, social media is carrying it?
And we don't care about
social media goes wider than the normal
We don't want social media. We want you to do something.
Not to the relevant people. You know, the relevant people are not going to respond to it. You don't respond to what you see on social media, do you?
No.
We don't care about social media.
It's okay. Let him speak.
When you were talking, nobody was interrupting.
No, he was addressing me, so I had to answer him. So don't.
You don't have to do that.
You have the ability to reply.
Go ahead.
So, please, please.
Don't play on our intelligence.
Like I said, nobody is playing on your intelligence. We are listening to you. You know that you have said we are representatives of the government. We will have listened to you and we will report back. Ours is to advise the government. Me and you know, advice is not instruction. I hope you know that.
Right.
Advice is not instruction. We will advise the government. This is what Nigerians have said. Nigerians have expressed their anger, but I bet you now, for the period that the information of this protest started, government's attention has been drawn to concerns by Nigerians, and government is taking necessary steps.
We've had this before.
That I will assure you.
We've had this before.
That I will assure you.
We've had this before.
Been coming to this embassy for 5 years.
And for us here, for us here, we are representatives of the government, like I said.
We can hear
We will report back to the government of your concerns. All of these photos have been taken of this, what you have written here, placards. We will report back to government. But please, you have said you are in a democratic society.
Right.
In this society, the only time they will
Now, a dúpẹ́ lọ́wọ́ àwọn sisters wa.
Remember Tinubu, water run away.
This is America again. This is America. God bless you, my brother. God bless you, my
When I remember EndSARS, water run away me
Ikú wá ti dájọ́ pé àwọn nǹkan tó ń ṣe kíní kan ló ṣàbọ̀yàdé.
When I remember Wike, water run away me.
Ẹ mú pa, ẹ má worry, máa parí ẹ̀ ní parí ẹ̀ ní ẹ jẹ́ nǹkan jẹ́
Water run away When I remember Onanuga, water run away me.
Ẹ̀hẹ́, bó ṣe ń ṣe wọ́n ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni
Water run away me. When I remember my country.
Ọmọ rẹ̀ ò gbẹ̀yìn nǹkan tó ń gbẹ̀yìn protest kò dáa, especially ará ìlú.
I say, na now Shallipopi suppose sing say e don cast. For Naija so ba, for Naija wey we dey, e don cast. No joy. End bad government. We are tired. We are hungry. Hey, oh, hey, oh, hey, oh, hey, oh, hey.
See our rice wey government give us, say dem come hide o, we don locate am. Here na Urora, see rice everywhere. See rice, trailer of rice, una come carry rice. See rice for Urora, see rice. See Edo State rice wey dem give us, see am, dem go hide am, see am. Edo State rice, dem go hide am. Our rice, see our rice o, see government. See our bad government, see our rice wey dem dash us. Dem go hide am, see our rice, dem go hide am. See am, see our rice, dem go hide am. Everybody, una come carry rice. See Edo State rice, una come carry. See rice.
Amẹ́ríkà náà wọ́n ti ṣe eléyìí o. God bless you, my sister, my brother. Wọ́n ṣe eléyìí lamẹ́ríkà. God bless you.
Canjin gwamnati muke so. A canja gwamnati.
Canji.
Canji.
Àwọn èèyàn kan ló ń dá gbèsè.
Mun ɗauka duk.
North lélẹ̀, àwọn èèyàn kan ló ń dá ní gbèsè.
Àwọn èèyàn
Ana cutar mu da ai mun samu kaya a free falo.
Yeah, àwọn èèyàn kan ló ń fi ara gbá, àwọn èèyàn kan ló ń fara gbá. Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí kí ló ń porúkọ ẹ̀, Òbí fúnra rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó bí sọ, because gbogbo wọn the same thing náà ni. Tó bá débẹ̀, the same thing ni. Nàìjíríà, àwọn tó belong, tí wọ́n mọ̀ pé tó bá gbé fọ́mọ Yíbò, kò lè bímọ re. Tó bá gbé fún Yorùbá, á padà sọ́wọ́ Fúlàní. Tó bá kúrò lọ́wọ́ Fúlàní, tó àwọn bá lò bóyá bíi 16, á ṣẹ̀ṣẹ̀ wá gbé padà sí ọwọ́ Yorùbá. Ọmọ Ìgbò ń ṣe òun ò sí nínú Nàìjíríà. Ẹ pín oníkálukú, kóníkálukú lọ lé ẹ̀. Ìlú yẹn ti bàjẹ́. Ojú wa níbí báyìí ni governor Ṣèyí Mákindé ló ṣe bọ́ọ̀tà. Wọn ò ṣe wá challenge ẹ̀. Tá à ń pariwo wípé ẹ wo iye tán lọ́ pín fún àwọn governors o, wípé kán fi tún lè ṣe. Ṣèyí Mákindé bọ́ síta, ó ní òun ò gba owó. Ẹni tó bá lóun pín owó fún state òun, kán bọ́ síta tán wá sọ. Ibẹ̀ la gbọ́ sí àgbọ́ anything o. Tó bá yá, wọn máa ní ẹ ká má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ president, ká lọ bá àwọn governors. Àwọn tá la fẹ́ lọ wá bá? Tá ẹ jọ, torí Ọlọ́run, tá la fẹ́ lọ bá? Bí ìgbà tí òun ṣe bàbá Bọ́lá Ahmed Tinubu, táwọn ọmọ ṣẹ̀ nínú ilé, ọmọ ṣẹ̀ ní Èkó, ẹ gbọ̀nà Kútọ́nù lọ, ẹnì kan ẹ lọ ń fi ẹjọ́ yín sun àwọn ará Kútọ́nù. Ẹ nítorí pé kí ni ẹ ní àwọn ará Lagos State or ará àdúgbò yín, bóyá Karimu Street, ẹlẹ́nu wọn ò lè káwọn ọmọ yín. Ẹlẹ́yàfi tẹ́ bá lọ sí ọ̀nà ibi tí ò ń ṣe ará ìlú Nàìjíríà gan pàápàá, tán bá tẹ́ bá lọ tú àwọn ọmọ yín síta so that á lè wá bá yín bá wọn sọ̀rọ̀. Ìyẹn ló dífá fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó ń sọ pé wọ́n fẹ́ ṣe rally, wọ́n fẹ́ ṣe protest, tẹ́ lọ ń pe àwọn bàbá aláriwo, tẹ́ lọ ń pa àwọn pásítọ̀, tẹ́ lọ ń fún àwọn ọba, tẹ́ lọ ń fún wọn ní envelope. Nǹkan tó yẹ kẹ́ ẹ pè wípé òkè, kí lẹ rò pa lè ṣe sí ẹ̀yin, ẹ bá wọn, ẹ lọ bá wọn sọ̀rọ̀, ẹ lọ pẹ̀tù sí wọn nú. Kàkà kí àwọn bàbá aláriwo tó máa tó wá fi pẹ̀tù sí àwa ọmọ ìlú, tó máa fi pẹ̀tù sí wa nú, èpè lọ gbé jáde, ẹgbà wa o. Èmi ò ríru eléyìí rí o. Kàkà tí àwọn bàbá máa fi padà wá, ṣe rí pé ẹ̀yin lẹ bà nǹkan jẹ́. Wọ́n fẹ́ sọ fún yín wípé gbogbo nǹkan tẹ́ sọ yẹn, àpò ara yín lẹ sọ sí, ẹ̀yin lẹ pè lọ́wọ́. Ẹ̀yin lẹ pè lọ́wọ́ lẹ lọ ṣẹ́sùn Fúlàní. Ẹ lè pè lọ́wọ́ lẹ́ẹ̀ tí fi ní kò yẹ kí Buhari kó wà níbi tó wà yẹn, wípé kẹtì ẹ̀ gbèjà ọmọ yín tó débẹ̀ ní pé ẹni tó bàjọba jẹ́ tó fi débẹ̀, èpè yẹn gan ló yẹ kó gbẹ. Ó yẹ kí Buhari kó ti gbẹ lórí ìdúró ni. Emefiele tó fẹ́ padà jì tó sọ yìí di dàbí mo ṣe dà. I'm pretty sure pé gbogbo ẹ̀yin tẹ́ kó kinní yẹn jáde, tẹ́ lọ gbé kinní kan jáde, báwo ló ṣe ń pè, bóyá wo ni tàbí nǹkan kan àti tán faṣọ red yeye lórí yẹn. I'm pretty sure wípé tó bá yẹ pé Emefiele, ó yẹ kẹ́ gbé kẹ́ fi mú Emefiele, kẹ́ sọ pé níbi tó bá wà kó gbẹ mọ́ ibi tó wà, pẹ̀lú nǹkan tó dààmú, pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn tó gbà. Ẹ̀yin ò rí wàásù ṣe fún àwọn ọmọ ìlú. Kẹ́ lọ bọ́n ṣe máa ń ṣe kéré o, kéré o, kéré o, kókù kéku lé gbọ́ kó sọ fún toko, káàdán gbọ́ kó sọ fún kinní kan kinní kan. Ibi tí mo mọ̀ dé nìyẹn. Kéku lé gbọ́ kó sọ fún toko, kí kinní kan gbọ́, ètò kù ẹ parí ẹ̀ lọ. Kékulé gbọ́ kó kẹ́ wá sọ wípé òkè o, a ti lọ sọ́dọ̀ bàbá wa o, bàbá wa ní kẹ́ ní sùúrù o, bàbá wa ní kẹ́ fáwọn ní 41 days o, bàbá wa ní kẹ́ fáwọn ní 3 months o. A mọ̀ wípé ó le lótìtọ́ àtòdodo o, bọ̀ ó máa da, wọ́n ti promise wa, bọ̀ ẹ̀yin ò ṣe yẹn. Ẹ̀yin kàn dé láti Àbújá ni, straight and direct, ẹ kàn gbéwò jáde ni. Èyí afífọ́gbọ́ lọ gbọ́ngbọ́n, èyí tá a bá fífọ́gbà lọ gbọ̀ngbà, kó ṣe kó ṣe ní tìlákọ̀ṣẹ ọ̀rọ̀ tálágẹmọ bá balẹ̀ dá òun lòrìṣà òkè ń gbà. Ẹ bá mi parí ètò kù láti inú Yorùbá fíìmù nìyẹn. Ẹ bá mi parí ètò kù. Ẹ̀yin ò rí ẹ wá tí èmi náà ti tọ́ nǹkan la. Jẹ́rí pé ẹ̀yin lẹ fa gbogbo wàhálà yìí. Ṣé tó bá jẹ́ wípé ẹ̀yin náà fọgbọ́n ṣe, àwọn pásítọ̀ àtàwọn àáfàá là ń bá wí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀yin bàbá wa tó tọrọ bá débẹ̀, ó yẹ ká sọ ni. Àsìkò tí náà lélẹ̀ tó yẹ kẹ́ wá fi ọgbọ́n ṣe. Alágbà ò kan gbọ́sẹ̀, àgbà ò kọ́gbọ́n, tẹ̀dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ẹ̀yin wá ní gut, ẹ ní gut, ẹ bọ́ta, ẹ gbé nǹkan náà jáde. Ah, ojúgbà mi ti fún yín. I'm telling you, ojúgbà mi ti fún yín. Ìwo tèmi lélẹ̀ ẹ tèmi náà bá ní kí gbogbo àwọn tán jáde àti gbogbo àwọn tán ìfẹ́ jáde, ẹ máa inú ilé yín lẹ máa máa gbé, inú ilé yín lẹ máa máa gbé, bó ṣe máa rí nìyẹn, because ẹ ti tójú tiwa. Inú ilé ló yẹ kẹ́ máa wà sí, inú ilé ló kẹ́ máa jáde lálẹ́, kẹ́ máa jáde lálẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ so nǹkan mọ́dì tẹ́ ẹ jáde yẹn, tẹ́ ẹ lè wá bẹ̀bẹ̀ ní orúkọ ọmọ yín tẹ́ ló wà bẹ̀ yẹn, tẹ́ fẹ́ bọ́ta lágídí wípé nǹkan tó ṣe, ta ló bà EndSARS jẹ́? Ta ló bà nǹkan tán ṣe táwọn ọmọ yẹn tán ṣe nígbà EndSARS? Ta ló bà jẹ́? Ọ̀fọ̀ tèmi náà lélẹ̀. Tẹ́ ẹ bá ṣọ́ra, ṣé mo pé látẹ̀kan mi ò tọ́lá, tí n bá tọ́lá fún yín, tí n bá tọ́lá fún yín, ẹ ní dúró wò tán. Now, ẹ jẹ́ ká tún síwájú, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Òbí fúnra rẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Òbí sọ. Oh, ibo ni tí Òbí yẹn wà náà? Ayaya.
We've passed the time of praying. It's not going to be solved by praying alone. It has to be solved by acting. If you like, pray with discipline for the rest of your life. They'll never go away. You must chase them away. So there are not people you remove by prayers. So it is time to act, not to pray. The youth, unfortunately, do you know how Marcos left office in Philippines? Marcos left office because on a Sunday, Cardinal Sin finished church service. Instead of saying, "The mass is ended, let's go," he told everybody today, "Follow me," and block the presidential lodge. After 3 days, Marcos and his wife left. It is time.
Now, ṣe rí ìkéde tóun náà kéde, gbogbo wọn the same thing ni. Tóun náà wá débẹ̀, the same thing ni. Gbogbo wọn pátápátá, àti Àtíkù àti Òbí, gbogbo wọn the same thing ni. Ìyàtọ̀ díẹ̀ kan lè wà ní torí wípé PDP ó yàtọ̀ sí APC. Ẹ understand sí nǹkan tó ń dùn mí nínú ọ̀rọ̀ yìí ni wípé ẹ wo gbogbo ní àárín ọdún kan ṣoṣo, ẹ wo iye tí àwọn APC náà. Ẹ wá sọ wípé ẹ ní sùúrù. And ìyàwó Bọ́lá Ahmed Tinubu, ó bold enough láti sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé àwọn ti ní owó, àwọn ti lọ́rọ̀ àwọn. Ẹ wá wò ọkọ̀ tó wà lójú omi tó mì lùgbẹ̀lùgbẹ̀ báyìí tán lọ fowó burúkú rà tán níbo yẹn ti san nínú ẹlẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ta ni ò bá sọ fún bàbá pé kán lù ú ní gbàǹjo, kán fi ṣe necessary nǹkan tó yẹ kán tiẹ̀ ṣe, kán tiẹ̀ wá tọ́ka sí pé ẹ̀ rí ọkọ̀ yìí, wọ́n ti ń ṣe é lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi ní kán tà, hospital yìí ni mo fi yanjú. Mo ní kán tà ibi iná yìí, mo ní kán fi sort nǹkan tó ń sort láti bí ọdún kan yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ. Aláwa ti sọ kó tó di pé bàbá débẹ̀. Bàbá, ẹ má gbà á, bàbá, ẹ má gbà á, wàhálà lélẹ́yìí, ìdààmú rèé, ìṣòro ni, ìjàmbá ni, wàhálà ni, ẹ má gbà. Bàbá ṣáà lọ, àwọn làwọn, òun làwọn, òun ló kàn. Bàbá ní ẹ fílẹ̀ gbogbo ìdààmú yẹn, á lóun ló kàn sẹ́, èpè àti wàhálà yẹn, ẹ ní ẹ fílẹ̀, ó lóun ló kàn. Òun lélẹ́yìí o. Àsọ bàbá sọ asọ alọgun wípé Nàìjíríà ti wọ omi, ó ti tán tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níṣẹ́ ló yẹ kán sọ wípé ẹ jẹ́ kó ní kálukú lọ níbi tí ọ̀rọ̀ yìí dé ni. Àwọn èèyàn dẹ̀ tún pariwo wípé amalgamation tán ṣe 1999 constitution nínú House of Assembly náà ti ń sọ, wọ́n ní wàhálà ni, wọ́n ní ìdààmú ni, wọ́n ní ìbànújẹ́ ni, wọ́n ní ègún ni, wọ́n ní èèyàn. Mi ò gbé fídíò yẹn wá. Nínú House of Assembly ló ní máa yẹn ti ń sọ, tó ń na kinní yẹn, tó ń na pépà yẹn sókè báyìí pé tẹ́ ẹ̀ bá tún kinní yìí ṣe, àní tẹ́ ẹ̀ bá tún ṣe sẹ́ẹ̀, ilé ayé Nàìjíríà yóò lè rọgbọ, kò lè rojú, kò lè tòrò, wípé nǹkan tóun mú sọ́wọ́ òun yìí pé ìdààmú ayérayé òun ni constitution yìí, ikú ni, ìbànújẹ́ ni. Bó ṣe ń sọ nìyẹn lójú wọn. Kò yé yín sìn. Kí ni àtúnṣe tá kan mọ̀ ń bẹ̀ ni wípé ẹ̀ ń pín owó láàrin ara yín, ẹ̀ ń increase salary, Ẹ̀yin ò ṣe wá gbé salary yín, because gbogbo àwọn tó wà l'House of Assembly yẹn, 90% tí wọ́n ti wà ńbẹ̀ 20 something years ago. Ẹ wo iye owó tán ti gbà, ẹ wo business tán ti fi wá ṣe ń bẹ̀ yẹn. Ẹ̀yin ò ṣe wá sọ wípé torí tọlọ́run o, torí pé nǹkan yìí ti bàjẹ́ kí Tinubu tó débẹ̀ o, ẹ jẹ́ ká máa gba the same salary, ẹ jẹ́ ká ṣe ní fún bíi 6 months, ẹ jẹ́ káwa náà gba ₦70,000 fún èmù, ká gbà fún 6 months, oye ká lè mọ, ká lè feel báwọn ẹni yìí, ká lè mọ nǹkan tó táwọn náà ń go through, káwa náà tiẹ̀ bá wọn go through díẹ̀. A kàn gbọ́ ní nǹkan tó ń sọ alọ́lárí àràbọ̀. Ṣebí èèyàn kan ìdí House of Assembly wọn, ó ní kàn jọ pé owó àwọn kan fi kàn fi ṣe, kàn fáwọn ní 50, kàn 50 support àwọn Nigerians. Èwo lẹ rí gbọ́ nínú ẹ̀? Ìkà làwọn people yẹn. Tó bá gbọ́ ẹni tí oró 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 burúkú wà nínú wọn, àwọn olórí àwọn tó ń darí Nàìjíríà yẹn, wọn ò kí ẹ̀ kọ̀sán kó má dòru, wọn ò kí ẹ̀ bó ṣe lè wọn kó mọ. Now, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá ipa kú bójú ọjọ́ ṣe rí. Èmi mi ò sọ wípé nǹkan tí kán lọ ṣe protest kan bà nǹkan jẹ́. Ọlọ́run á kó sí wọn nínú kán má bà nǹkan jẹ́, bọ̀ kán fi èrò inú hàn. Tó bá yẹ pé wọ́n fẹ́ jẹ́ kán ṣe protest ni, kò ń ṣe àwọn tán lọ gbé envelope l'Àbújá. Bàbá fúnra rẹ̀ máa jáde, gbogbo àwọn tán lọ Àbújá yẹn náà jáde, wọ́n máa pẹ̀tù sí ọkàn àwọn ènìyàn wípé lótìtọ́ àtòdodo, kò ń ṣe pé ẹ máa dé, ẹ máa halẹ̀ mọ́ Káyọ̀dé everybody wípé tẹ bá ṣe kinní kan, kinní kan, kinní kan ni, ẹ dúró de another time kẹ wá protest. Ẹ just imagine. Ẹ máa ń gbé ọ̀rọ̀ wò, kẹ́ gbé wò lórí kinní. Ẹ dúró, tẹ bá tó ìjọba tí ò bá ṣe dáadáa, ẹ fi bóyín, ẹ fi lé kúrò ńbẹ̀. Ṣé ìbò bàbá Ahmed Tinubu òun ló gbé wọ síbi tó wọ̀? Ṣé ìbò ẹ̀ ló gbé débi tó dé? Tó dẹ̀ jẹ́ wípé automatic ni, tó bá ti di two, the second time, wọ́n tún lọ ní ọdún 8 yẹn, ó ti wà rẹ́gẹ́rẹ́gẹ́, ó ti wà sẹpẹsẹpẹ, tí ó tiẹ̀ wá jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan tó lè yí. 8 years yẹn ó ti wà ńbẹ̀. Àwọn èèyàn máa wá dúró 8 years yẹn kí dààmú, wàhálà, ìṣòro kó máa bá wọn lọ bẹ́ẹ̀. Ẹ mọ báwọn èèyàn ṣe ń kú ní ojoojúmọ́. Mo rò pé ẹ mọ̀ bọ́, ẹ ń pretend pé ẹ mọ̀ ni, torí pé ẹ fẹ́ fi bú ṣólóore, torí pé àwọn náà tì yín lẹ́yìn débi tó jẹ́ wípé ẹ fi gbadé lórí. Ẹ rí bí bàbá Bọ́lá Ahmed Tinubu, mi ò gbé fídíò yẹn wá, máa gbé wá lọ́jọ́ mi, bó ṣe kí ọba Kánò ọ bóyá ọba ìkan nínú wọn, ó bá ò báyìí ni, ó tẹ̀ báyìí tó fi kí ni. Ọ̀jájá wà lẹ́gbẹ̀ẹ́. Ìgbà tó kàn máa kí, lẹ́yìn ìgbà tó bow, tó fi bow, tó fi kí yẹn, president fi ó bow láti fi kí ni. Màá gbé proof yẹn wá lọ́jọ́ mi, màá wá sọ fún yín pé nǹkan tí mo sọ nínú fídíò yìí, òun rẹ̀ rí ẹ̀ lélẹ́yìí o. Ìgbà tó máa kí Ọ̀jájá, ó dúró báyìí tó fi gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ ni, ó dúró báyìí tó fi gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ ni. Gbogbo kíni, gbogbo everything ìṣẹ̀ṣe wa, àwọn àjogúnbá wa, gbogbo ẹ̀ lẹ useless torí pé ẹ fẹ́ débi téèyàn kan ò dé rí. Náà mo kí wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣeré, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, àti ẹ̀yin tí ẹ jáde ní l'Amẹ́ríkà. God bless you, my brother, my sister. God bless you. We love you, we love you, we love you. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Nǹkan tó ń ṣe wọ́n nílé, òun ló ń ṣe wá àwa náà níbí báyìí. Àti èyí tán ní kó wá sọ̀rọ̀, tóun náà sọ̀rọ̀ yìí pé ó yẹ kán appreciate government tó wà ńbẹ̀, ó fún wọn ní 70. Ìwọ gan wàá padà sí láti máa gba 70 ní bó ṣe wà yìí. Ìwọ bọ̀bọ́ tó sọ̀rọ̀ yẹn, ìwọ that guy tó sọ̀rọ̀ nínú fídíò yẹn, ó máa padà gba 70,000 lóṣù bó ṣe wà yìí. Wàá padà gbà aláàárọ̀ ajé, ó padà gba 70,000. Ọlọ́sàn ajé, ó padà, orí àwọn abiyamọ ajé kó padà gba 70,000 tó sọ wípé ó yẹ kán appreciate lórí pọ́n fún wọn láti 30 tán gbé sí 70,000 yẹn, ó yẹ kán gbàlù kan máa jó ni. Ìwọ gan wo àwọn abiyamọ tó bá ṣàmì sọ̀rọ̀ yìí gan, orí wọn máa jẹ́ kó padà gan, kí wọ́n gan mọ̀ wàá padà gba 70,000, wàá lè mọ bó ṣe rí lára. Mo kí wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣe rí. Ẹ orúkọ mi ò tí ì padà, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yìí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun làyè ọpẹ́ ló máa fi máa yọ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. No going back, òun làwa wà. No ṣe kí ni, no going back. Ẹ àdúrà wa gba ọjọ́ òní tiwa. One love, bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.